Mi ò ní burú, àṣẹ. Mi ò ní dáràn, ayé mi ò ní bàjẹ́, àṣẹ. Mi ò ní ṣòfò, àṣẹ. Mi ò ní ṣiṣẹ́, àṣẹ. Mi ò ní jẹ gbèsè, ayé ò ní tẹ̀yìn gbèrú mi, àṣẹ. Ò lè sọ tiẹ̀, àṣẹ. Àánú ẹ ṣe mí, àṣẹ. Mọ́ńkele mọ́ńkele, mọ́ńkele mọ́ńkele, mọ́ńkele mọ́ńkele, ló wà kúnlẹ̀ bọ́. Ilé tó bá wọ̀ ilé wọn.
Mọ́mí.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Àlàáfíà ni.
Adúpẹ́ mà.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma.
Ah, kí ló dé tẹ wá dúró síta, ó wọlé ni?
Ó ti fẹ́ máa lọ ni.
Ó ti fẹ́ máa lọ. Níbo ló ń lọ? Kí ló fẹ́ lọ ṣe nílé ọ̀hún?
Mo ti ń lọ sílé.
Ó dáa, ó bá mi káwọn parents ẹ o.
Àgọ́ wa.
Ṣé ó ti jẹun ṣá? Kó.
Kábíyèsí o. Kábíyèsí o. You are the Lord of heavens and the earth. Kábíyèsí o. Kábíyèsí. Father, in the name of Jesus, thank you for the life of my parent, my friend Ninola. I want you, God, to continue to protect my parent, my friend, and myself. All this I ask in the name of our Lord Jesus.
Okay. Let me pause for him.
Hello, good morning.
Good morning.
I'm fine. And yours?
I don't know what to say again.
Ṣo fi mí lálàá? Uh-huh. Are you serious?
There's no line here. Go, Joe.
The best male student for this year is Adesina Adeyemo Aribisala.
Congratulations. Keep it up. Thank you, sir.
The best female student for this year is... You got it wrong. What give you assurance that I'm going to mention her name? It's wrong. Yoruba people says, ojoojúmọ́ kọ́ lọ́dún, ọjọ́ gbogbo kọ́ là ń rọ́kọ ẹni. It's a pity. My winner is... The winner is Alaba Ọmọpẹ́nuọlá Ọládìméjì.
Mọ́ńkele, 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 mọ́ńkele.
So you won.
So you won too.
Ah, congratulations, though.
Congratulations.
But mo mọ̀wé jù ẹ lọ.
Ah, Ṣínà, ìwọ mọ̀wé ju èmi lọ.
Of course, it's obvious.
Ìwọ náà mọ̀ pé mo mọ̀wé.
Matron is calling you. right now.
Oh, okay, Okay, okay. Babe, I need to go
No, no, go, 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 go. So you gist me whatsoever she says now.
I will.
Bye bye. Yo.
Mr. Shina, the best student.
Ọkọ Mọ́ńkele.
You won. You won, abi?
Yeah.
Ṣé o mọ nǹkan tó kù tó máa ṣe fún mi àti Junior? The last thing is you're gonna fight us, which is
physical combat.
Really?
Yeah.
Fools! Fool ẹ̀yin méjèèjì. So, o expect mi kí n sá fún ẹ, ìwọ tàbálàrú ẹ. You wanna fight?
Yes.
Bring it on.
Shina.
Bring it on now. Shiboli. Shiboli.
What's happening here? Hey! Shina! Shina, leave him! Shina! Shina!
You guys, you guys near me, I'll stab you guys. Get out! Get out! Get out!
Ìfẹ́ fàyè mi ṣe wonder, ìfẹ́ fàyè mi ṣe yanu, ìfẹ́ fàyè mi ṣe wonder.
Sórí ogún ọmọdé ò lè ṣeré pógún ọdún o. A kì í sì ṣọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ títí èrò rè lé wọn o. You see, I understand you very well and I feel your pain. Ẹni tẹ́ ti jọ ń jẹ, tẹ́ ti jọ ń mu, tẹ́ ti jọ ń ṣe wọléwọ̀de, Kó kàn wá dédé lọ fámí abẹ́ yẹn. Of course you will miss him. But n tó máa rò ní wípé ọmọkùnrin yìí ń lọ fún dáadáa ni. Àdúrà ni kó fi sìn pé ayọ̀ àtàláfíà tó fi wá sílẹ̀ náà ni kó padà wá bá wa. Kó dẹ̀ kẹ́rù, kó kẹ́rù bọ̀ wálé. Ó ti tán. Sórí gbogbo ẹkún tó ń sun yìí kò worth ẹ̀. Níṣe ni kó parẹ́ ẹ mọ́, kó wẹ̀, kó nujú ẹ̀, kó ṣara gírí, kó wá bó ṣe máa sìn dé airport. Àbí Thursday kọ́ ló sọ pé ó ń lọ? Pẹ̀lẹ́ ọkọ mi, Ọlọ́run ní jẹ́ orógun ẹkún. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́, kó ṣe kíá, kó ṣe wéré, kó wá jẹun. Ẹkún tó ń sun yìí kò sí ní tá a lè ṣe sí.
Ìfẹ́ fàyè mi ṣe wonder, ìfẹ́ fàyè mi ṣe yanu. Ìfẹ́ fàyè mi ṣe wonder, ìfẹ́ fàyè mi ṣe yanu. Mo nájà ìfẹ́ mo ra kò dànù, mo tajà ìfẹ́ wọn kò tayé. Mo nájà ìfẹ́ mo ra kò dànù, mo tajà ìfẹ́ wọn kò tayé. Ìfẹ́ fàyè mi ṣe wonder, ìfẹ́ fàyè mi ṣe yanu.
Ó máa ti lọ látàná. Kódà tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bá mú bàálù, Olúwaṣínà tèmi á ti dé Jámánì látànà.
Ẹ ṣé mà.
Wo, ọkùnrin ò láyọ̀lé. Ìrírí àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láwùjọ ó jẹ́ ká mọ̀ wípé ẹni mọ̀bọ̀ wá gbòòrò kọ́ ló ń jèrè ọ̀bọ. Pàápàá jùlọ obìnrin tó bá bọ́kùnrin jìyà kì í rérè wọn jẹ.
Ifá ojúkojú lájọ dá, àdéhùn ìmùlẹ̀ lájọ ṣe. Ifá ojúkojú lájọ dá, àdéhùn ìmùlẹ̀ lájọ ṣe. Bó bá wáyé ó de wúrẹ́ tó.
Má ro àròkàn débi téṣù máa ti lù ẹ́ o. Ká sì kárí bọnú ká mọ̀ sunkún, ìyẹn ò tán tí ń ṣe ni. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi mọ̀ pé tí ò bá nídìí obìnrin ò ní jẹ́ kú mọ́lú.
Mummy, ìdí wo ló fẹ́ ní? Mummy, ìdí wo ló fẹ́ ní tí Ṣínà ṣe lè parọ́ fún mi pé ọjọ́ Thursday làwọn travel, tó dé mọ̀ pé ọjọ́ Tuesday ni? Àjẹjọ́ wíwá lálẹ́ ọjọ́ Monday, àjọ ṣeré ni, kò lè sọ fún mi. Mummy, ọkùnrin ò dáa o, ọkùnrin burú o.
Kí ló wáá ṣẹlẹ̀ ń sìn? Kí ló tí ì ṣe ń sìn tí kò tán? Kò tán. Òun kọ́ ló ń pè international call kọ́ lélẹ̀. Àbábúrò dádì ẹ̀ wo ló wà ń lo òyìnbó? Wọ́n ló mọ̀.
Hello. Hello. Agbẹjọ́.
Niniola, Niniola, why you Right from your first year in this institution, I've been running after you. Just because I love you. And your answer to me was no, no, no. This is your last year. Okay, mo wá rò pé kí ni mo lè ṣe fún ẹ gan tó fi ní bọ́ ọmọ mi lọ́wọ́.
Than to fail me with your selfish interest. You conspire with your friend and colleague to fail me as well. Ọlọ́run jù yín lọ. Ọlọ́run jù yín lọ. Ṣé fẹ́ gbọ́ mi? Kàkà kọ́mọ olórí fìṣẹ́ wọ̀lú ni, àfọjọ́ kọjú ẹ̀ lẹ́yìn òde. Fool!
Henry, Henry, I told you this lady is smart and brilliant. She work harder than failing her. Ṣé ọ̀rọ̀ lady ó lè di wàhálà sí wa lọ́rùn o?
Mr. Leko, ó ti di wàhálà. Ṣé o mọ̀ pé olórí burúkú ọmọ yìí, ó ti fẹjọ́ mi sùn school management. I'm telling you, she even back her case up with documents.
Ah! Mo dẹ̀ sọ fún ẹ, kí la fẹ́ ṣe báyìí?
Kò yé mi o.
Kí la fẹ́ ṣe torí mo sọ fún ẹ.
Mo sọ pé mo fẹ́ lọ tẹ́ lọ́dọ̀ ọmọdé, àbí?
O fẹ́ tẹ́.
Ẹ mọ tó máa yà mí lẹ́nu. Mi ì rí nǹkan tẹ́ ń kára mọ́ lára ọmọ ẹ̀. Ṣọ bí ọmọ kúkúrú yìí ni.
Advice tèmi fún ẹ ní pé kó má lọ. Ah, no, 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 ah, ah, jẹ́ kó lọ, ọ̀rẹ́ mi, ó yá lọ tẹ́.
Ó mọ̀ mí, mo ti jẹ́ irúṣẹ́ tó ju.
Ẹ ó yá lọ tẹ́.
Mo jẹ́ ọmọ.
Jíjẹ jẹ, ó yá tún lọ jẹ́. Lọ tẹ́, lọ tẹ́, lọ tẹ́.
Ló wà ń bẹ̀? Ta ló fẹ́ tẹ́?
Sáré lọ tẹ́, sáré lọ tẹ́.
Ẹ farabalẹ̀ máa dé.
Ọjẹ́. Bọ̀bọ̀ ì máa tẹ́.
Ok.
Trust me, trust me.
Tí ọ̀rẹ́ á ti ń pẹ́, jẹ́ ká máa lọ.
Okay, no, okay, there's no problem. Trust me.
Baby.
Orí ẹ̀dá àwọn ni ó ṣí ẹ̀rẹ́ ni. Kí ni wọ́n mi dánwò yẹn náà? Ó yà wẹ̀rẹ̀ ni. Ọjọ́ òní gbogbo orí burúkú yẹn bẹ́ẹ̀ nínú campus láàmì ẹ̀mí àti ẹ̀. Wo ojú mi dáadáa. Ṣé orí ọjọ́ tó bá ti jọ wò máa gbá ẹni ojú hánà wọ́n máa rí àwọn stars ni. Àbọ̀jà wèrè mọ́ sílẹ̀ ni. Mo jọ àwọn new stars bí báyìí ni.
A máa bọ̀ náà, àrùn sáfàrà. After ọ̀rọ̀ rẹ̀ làwọn mẹ́ta. Àrùn sáfàrà máa bọ̀ ọ̀rẹ́ mi. Bọ̀ bọ̀ jẹ́ kí.
Àwọn new stars.
Má bọ̀ ọ̀rẹ́ dìbò àrùn sáfàrà.
Má bọ̀ náà. Má bọ̀.
Pẹ̀lẹ́, ṣé kò dùn ẹ́ jù?
Kí ni ò dùn mí?
Ó dùn ẹ́. Ó gbóná ni.
Kò ṣe ní dùn mí.
Ah, pẹ̀lẹ́. Ẹ bò mo sọ fún ẹ kó tó lọ. Ọmọ náà mọ̀ yìí yóò máa lọ kọjá ìyá rẹ̀
Ọmọ ẹ ya wèrè gan o.
Nǹkan tí lecturer gan tó ṣe tó tẹ́ tó tẹ́ sí olówó tó lówó tó lówó gan, ó tẹ́rí Tẹ́niọlá, ó káàbù pẹ̀lú
ẹrù. Wọn náà àwa ta fine tó báyìí, àwa wà lẹ̀, àwọn olówó bó ti tó nà
ó. Nígbà tí mo sọ pé mò ń lọ ẹ̀dẹ̀ máa dè mí lókun.
Ó mọ àwọn ọmọ tó yẹ pé wọ́n máa ń wà determine ni pé táwọn máa fi parí school kò sí àláyà ọkùnrin náà. Ó ti tóbi jù náà.
Ẹ bọ̀ tí èmi náà já sára bíi tọ̀dọ̀ ti yín.
Pẹ̀lẹ́.
Èmi já sára.
Ó ti tiẹ̀ lọ slim down díẹ̀.
Ẹ kú dé o. Ah. Daddy. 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 Kí ló ṣe yín? Ah, mummy ńkọ́?
Ó jáde.
Pẹ̀lú condition tẹ́ wà yìí. Ẹ pẹ̀lẹ́ sá, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, Daddy. Ah, mummy, ẹ káàsán ma.
Ah, ìwọ ló tún pè mí?
Bẹ́ẹ̀ ni ma.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ ma.
Pẹ̀lẹ́.
Mummy, kí ló ṣe daddy?
Ah, daddy, báwo ló ṣe ṣe báyìí? Ẹ pẹ̀lẹ́.
Kí ni nǹkan tẹ́ ti wá fún wọn lò? Kí ló tẹ̀ gbé wọn lọ sí hospital, mummy?
Ó jẹ́ ìjẹpa ilé ìjàre náà. Ẹ mo fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹsẹ̀ tó ń dùn mí yìí ò lè ṣe wa mọ́tò ni. Mo dẹ̀ pé ọmọ kan lórí fóònù pé kó jọ o, kó wá assist wa. Ó jẹ́ mọ̀ pé mò ń bọ̀, mò ń bọ̀ lẹ́ni yẹn ṣe látẹ̀kan àgbúrò ẹ̀.
Ẹ má worry, ó yá, ẹ jẹ́ ká máa lọ. Daddy, daddy, ó yá.
Ẹ pẹ̀lẹ́, ó yá, rọ́jú dìde.
Ó yá, ẹ pẹ̀lẹ́, daddy.
Ó yá, ó yá.
Okay, ẹ pẹ̀lẹ́.
Báwo lẹ ṣe fẹ́? Kí ni? Ok. Ẹ pẹ̀lẹ́. Sorry. Ẹ ṣe fọwọ́ mu dání báyìí.
Ó ṣe mo dúpẹ́ o.
Yes, sir.
Ó kú ìtọ́jú mi o, kú àdúró tì o.
Daddy.
Ọlọ́run àdúró tì wọ́n náà o.
Daddy, ojúṣe mi ni mò ń ṣe, dọ́dọ̀dọ̀ ní kí n ṣe. Báwo wà lára yín báyìí?
Hey, I feel better. I feel better. Yeah.
Ẹ pẹ̀lẹ́ sir.
Thank you.
Mummy.
Nínú ó tún ti ya débi ní ìwọ tó ṣe wípé ibi ló wà látànà ó sùn.
Mummy, mi ò lójú oorun o. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ṣe final paper mi lọ́wọ́. In fact, ọ̀la ni màá drop pen báyìí.
Ẹ̀ẹ́n, Ọlọ́run máa ṣe ọmọ àṣeyọrí ló máa ṣe, èsì ayọ̀ ládẹ máa gbọ́. Ó ṣe, mo dúpẹ́, Ọlọ́run àdúró tì wọ́n náà. Àti ẹ̀dúpẹ́ ṣé bọ́jọ́ náà rí bí àná yìí. Wo tó bá tiẹ̀ ti ya parí yẹn báyìí, kó yá wá ṣe masters ẹ ní University of Patrimonial lókù.
Hmm? University of Matrimonial. Níbo nìyẹn wà mà?
Ilé wa ló wà, wedding ló kù nìyẹn. Àbídájì bàbá ọkọ ẹ tó ń wo yìí, professor ní mbẹ. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, lecturer ni mí mbẹ.
Ok, èmi gan wá fi àsìkò yìí sọ fún yín pé èmi gan accept láti di student níbẹ̀. Ẹ pẹ̀lẹ́ ma.
Báwo ló ṣe ṣe?
Ìṣẹ̀dá rẹ létò fún ọ ni, kì í sàmúbọ́ ní dọ̀ọ́lá mu. Nítorí pé o ò tí ì rí onítìẹ̀ lọ́rọ̀ rẹ ò sì tí ì ní kókó. Gbogbo àwọn àmúbọ́ àtìjákulẹ̀ tó wà ń rí lẹ́nu iṣẹ́ torí pé kò sí ológo rẹ pẹ̀lú rẹ ni o.
Tí n bá rí ológo mi, báwo ni mo ṣe fẹ́ dààmú? Ṣé máa fún mi ní nǹkan tí màá fi dààmú ni àbí báwo?
Ó kú làákàyè. Oògùn kọ́, kódà kì í ṣàgbára. Kò sí bí ọkùnrin ṣe lè máa kó wèrè tó, ọjọ́ tó bá pàdé ìyàwó àmútọ̀runwá rẹ̀, dandan ni ká mi ara ọ sọ o. Bóyá kí n wá sọ pé torí àìlákàsí tàbí àìlákìyèsí tó lọ́pọ̀lọpọ̀ ọkùnrin fi ń fi aya sálè tàbí kó ń fi àlè sáyà.
Aburú kí ló wà nù kéèyàn fi aya ṣàlè àbí kó fi àlè ṣaya?
Aburú tó wà ń bẹ̀ pọ̀. Téèyàn bẹ́ẹ̀ fi àlè sí aya, irú wọn ni wọ́n máa ń wà nínú ilé tí ara máa ń nì, ṣùgbọ́n tí wọ́n ó dé ta tí wọ́n wà nínú ìgbádùn, tọ́kàn wọn balẹ̀, tí wọ́n ti rò pa wọn wà nù ọ̀la ju gbogbo ẹ̀ lọ. Gbogbo ìgbà yóò téèyàn bá fẹ́ yàn, kéèyàn máa béèrè, ká máa rí i pé à ń ṣèwádìí dáadáa, torí àwọn àgbà ní oníbèérè kì í ṣìnà.
Yeah, who is that?
Nínú ọlá, sir.
Oh, Nínú ọlá. Okay, wọlé.
Yes, sir.
Yeah, can I have your seat?
Thank you, sir.
Báwo ni Nínú ọlá?
Fine, thank you, sir.
Mo máa tún rẹwà sílé Nìkẹ́.
Thank you, sir.
You're such a good looking girl. A ti fojú sọ fún ẹ, afárá sọ fún ẹ. Ó fẹ́ ṣe tiwa.
I don't understand, sir.
Ọmọ ò gbọ́dọ̀ tó dáa jù báyìí lọ. Ẹni kò fẹ́ wa, ò fẹ́ ṣe tiwa.
Kò yé mi, sir.
Ló jẹ́ kó understand, ó máa yẹ ẹ́ sìn.
Are you crazy?
Wá.
Ó ń ṣí eré ni.
Ó gbá mi létí.
I can slap you rather.
Ṣé o tún níṣẹ́ síbò mi ni?
To help with you and your job. Nonsense.
Sir,
Get out!
Mo gbáriwo ni.
Get out! Secretary, come, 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 jọ̀ọ́. Jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kó make sure pé sack letter woman yìí ó ready by tomorrow morning, please.
Tani, sir?
Inú ọlá.
Without any query.
Just go, please.
But mo rò pé.
Just go, please leave.
Nínú ọlá, èwo ló tún fa gbé? Ṣé kò gbágo ẹ náà ni?
Mummy, kò gbé. Kò gbé mi dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Kọ́ ló ń ṣàbá mi fi ṣọ́ ẹ̀ ṣọ́.
Ọlọ́run máa bá wa ṣọ, kò sí tó máa ṣe. Àmọ́ ṣó ti pa àwọn fámìlì ẹ̀ ò ti sọ fún wọn ṣá?
Wúrà ò dání mú ẹlẹ́dẹ̀, ẹni tó bá mọyì nǹkan ló yẹ ká fún. Ọ̀pọ̀ ti fojú ìríran wọn tẹ́lẹ̀ báṣubàṣu, ọkọ̀ ojú mọ́kàn lógi.
Pẹ̀lẹ́ kúṣẹ́. Yes, àmọ́ orí Ọlọ́run á jẹ́ kó kéré oko délé.
Àmín sir. Daddy, nípa ọ̀rọ̀ Ọmọpẹ́nọlá tí ẹ sọ, mo mọ̀ má gbé kọ̀lẹ̀ ni o.
Okay.
Mo fẹ́ sí surprise package fún un. Mi ò fẹ́ kó mọ̀ pé mo ti ń bọ̀ wálé. Kò dẹ̀ sí bó ṣe máa bá sọ̀rọ̀ tí mi ò ní sẹ́nu fúró pé mo ti ń bọ̀ wálé. Mo ṣáà ní pẹ́ padà dé. Àbí ẹ ti sọ fún mi?
Ah, mi ò sọ fún o, mi ò tí ì sọ anything fún o.
Daddy, ẹ ṣé sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir, ẹ pẹ́ fún wa.
Don't worry. Look, everything is in order.
Thank you. Èmi náà gbọ́ nǹkan kan.
Ìwọ náà gbọ́ nǹkan kan.
Thank you.
Ṣé ẹ ṣọ́ọ̀pẹ́ ti serve ní query kó tó di pé ẹ gbé ìgbésẹ̀ tẹ́gbẹ́ ṣá?
Bẹ́ẹ̀ ni sir. She is very rude. Gbogbo ìgbà tó bá ti invite ẹ̀ kó wá, kò ní wá. A ní kò sí nǹkan tó anybody máa ṣe fún òun.
And the lady is very hardworking and very active.
Yes, nǹkan tó máa ń sọ náà nìyẹn pé chairman ti commend òun, pé kò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe fún òun. Even ó sọ pé ẹ lè lé òun, pé tẹ bá lé òun, Ilé iṣẹ́ ti bàjẹ́ nìyẹn. Yeah, ìwà tóbi má ṣe báwí yìí, ó ti kó ran àwọn tó kù. In fact, wọ́n ti conspire. Tẹ́ bá tẹ̀ rí tó ṣẹlẹ̀ last time yìí, díẹ̀ ló kù kò bá fọ́ mi létí.
Really?
Yes, sir.
Then this will teach her a lesson. Yes, come in.
Sir, Miss Alaba drops this letter and it seems she wants to leave immediately.
But
Manager, thank you so much, sir. Thank you. Thank you. Thank you, sir.
Congratulations.
Thank you. Thank you so much.
I'm so, so happy for you.
Thank you so much. Thank you.
Ṣé wàá mọ̀ nǹkan kan ṣá? Mi ì kan sọ fún anybody ni o. Ṣé ẹ mọ̀ pé stupid man yẹn toast mi ṣá?
Ó kọnu sí mi náà. Can you imagine? This thing.
As in, I'm indeed so happy for you. Ọlọ́run ti bá wa lè lọ. As in,
No deceit.
Hey, ọkọ mi, káàbọ̀. Welcome, my baby.
It's good to be back home.
Ah, you are welcome back.
Thank you.
Hey.
Oh my goodness.
You can see I'm smarter than you do. You give me suspense, I give you surprise. Kò sí nǹkan tó gbé wá tó ní bá lọ́wọ́ mi. Good to see you, my baby.
Mọ́ńkele! Wow!
How are you?
Ìgbà kan rí mo rájò ìfẹ́ bí ẹni tí onígun lẹ̀.
Omi ò tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ pé ó ti ṣoògùn owó sórí wọn bá àgbà tó bá sì ti wà pẹ̀lú rẹ̀, Nǹkan rẹ̀ ó máa da síwájú sí i ni o. Nǹkan rẹ̀ ó máa da lọ ni.
Ẹ wò ó, níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé tẹ́ ẹ purọ́. Ìjọ́ kẹta tí mo fi ọmọdé yìí jẹ́ mánéjà, wọ́n wá pè mí síṣẹ́ kan, mi ì ṣerú ẹ̀ rí. Ẹ̀rù tiẹ̀ ń ba ẹ̀mí wípé tí n bá dábàá ẹ̀, owó tí mi ò ṣe rí, àfàìmọ̀ kéèyàn má kábàámọ̀ díẹ̀. Lọ́mọ yẹn ní kí n má rò bẹ́ẹ̀ rárá, pé èèyàn máa ń dán nǹkan wò ni, pé kí n jẹ́ ká dán wò, la bá dán wò. Ẹ wò ó, lówó yìí bá búrẹ́kẹ́, owó yìí dé lóní rẹpẹtẹ ni mò ń sọ fún yín o. Ah, ó yà mí lẹ́nu.
Sotiri ọ̀tọ̀ọ̀tọ̀ ń bọ̀ ṣiṣẹ́ nù o. Tírú rẹ̀ bá bọ̀ gbélé ńkọ́ gẹ́gẹ́ bí ìyàwó, ìgbádùn ni ìgbádùn tí ó fi dọjọ́ kú nínú ìgbádùn lọ wà.
But ọmọdé yìí òun ti mọkùnrin.
Ẹ wò mí, tó bá runi lójú àbílẹ̀ léèrè wò. Kò mọkùnrin kankan.
Ah, ah. Ọmọ tí mò ń sọ yìí máa bẹ gan ni, kódà ó ti lọ́kọ.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ nísìnyí tí o ti kàwé, tó ti yege, gbà tó wá yege tán, Ọlọ́run tó wá pèsè iṣẹ́ tó dáa fún ẹ, Ọlọ́run bùkún ẹ. Okay, so èmi rò pé in a situation like this, nǹkan tó kù ni pé bó ṣe máa ṣègbéyàwó ẹ. Okay, bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe fẹ́ ká ṣe ni pé ká bẹ̀rẹ̀ sí ṣètò ètò bí ọ̀rọ̀ ìgbéyàwó ṣe máa lọ kó tó di pé wọ́n padà sílùú òyìnbó.
You're right, sir. Ṣebí ẹni tí mo fẹ́ fẹ́ ojú ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ yín.
Àmọ́ ṣùgbọ́n a ní láti ṣe bí wọ́n ṣe ń ṣe kó ba lè rí bó ṣe ń rí. Wá wá mú wá fi hàn wá bíi pé àti ẹ̀rí rí rárá tẹ́lẹ̀.
So àwa formalize ẹ̀. Yeah.
Okay. Mama, Papa.
Yeah.
That won't be a problem.
Ẹ kú òwúrọ̀. Akọ ara ya. Ewu ṣe ọmọ àkẹ́. Ó ti mú tí ò dá lára mi. Bad girl.
Èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àdúró tì mí. Mummy, tí ṣọmọ bá jiná kò ní korò lẹ́nu yín. Ẹ ní fojú sunkún mi, ẹ jèrè mi. Lágbára Ọlọ́run. Thanks for being there, ma.
You're welcome, my darling. Àmọ́ bó ṣe wá dé yìí nsìn, kí ló bá ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ṣé bó ṣe dé yìí, ṣé ó dé pátápátá ni? Àbó fẹ́ wá mú ẹ lọ kẹjọ máa lọ ni? Àbí ìwọ máa wà bí òun máa wà lọ́hùn ni? Àbí báwo ló ṣe fẹ́ ṣe?
Mummy, mummy, ẹ̀yin àgbà náà lè máa sọ wípé ẹni tá à ń gbéyàwó bò kí n ga òun ọ̀dọ̀ yín náà là ń kẹjọ bọ̀.
Ẹ àmọ́ láti ìgbà tó ti dé mi ìgbọ́n kankan, ó bá mi sọ anything náà ni mo ṣe ní kí n béèrè.
Torí pé òun náà sì bá mi sọ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé ká ní pé mo ti gbọ́, màá ti wá bá yín. Ẹ ṣe báyìí.
Mo ti ṣe bẹ́ẹ̀, àmọ́ ṣòrí, ó mọ̀ pé mo ti bá àwọn èèyàn ṣe gan nílùú yìí. Èmi gan fẹ́ ṣe ìyàwó fọ́mọ káyé gbọ́kọ̀run mọ́. Mo fẹ́ ṣe ìyàwó fọ́mọ kan níta ló ń ṣe ìyàwó fọ́mọ kan níyà nínú ọlá ni. Ṣó ti yẹ bẹ́yìn? Lẹ́yìn tẹ́ bá dẹ̀ ti ṣe ìyàwó tán báyìí, kó dẹ̀ máa bímọ lóko, kó máa bí, kó ṣá máa bí, kó ṣá máa bí, kọ́mọ máa ṣe yẹn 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 nínú ilé. Ah, ní téèyàn bá fẹ́ ló ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ nìyẹn kọ́ lọ́n gbà fún mi bẹ́ẹ̀.
Ìfẹ́ fàyè mi ṣe ìyanu, ìfẹ́ fàyè mi ṣe wonder, ìfẹ́ fàyè mi ṣe ìyanu. Mo nájà ìfẹ́ mo ra kò dànù, mo tajà ìfẹ́ ń wò kò táyé. Mo nájà ìfẹ́ mo ra kò dànù, mo tajà ìfẹ́ ń wò kò táyé. Ìfẹ́ fàyè mi ṣe wonder.
Àlàbá ọmọ pẹ́ nínú ọlá.
Yes, sir.
Àdùnbárìn má tòṣì. Olóríire tí kórè ràn ni. Ó wọnú owó mi, ó sogúndogójì, ó wọnú ilé iṣẹ́ mi. Gbogbo nǹkan tó ti kú pátápátá ó dẹ̀ padà wáyé.
Iṣẹ́ kékeré ń wọlé, owó rẹpẹtẹ ń tẹ̀lé. Àwọn òṣìṣẹ́ ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, inú wọn dùn tẹ̀ríntẹ̀yẹ. Wọ́n ṣiṣẹ́ wọn, wọ́n yọ̀, wọ́n dunnú. Àlàbá, ọmọ pẹ́ nínú ọlá, ọmọ Ọládìméjì. Kí ló lérò pé mo lè fi san ẹ̀san oore yìí fún ẹ? Kí ni nǹkan tí mo lè fi dúpẹ́ lọ́wọ́ ẹ gan?
With due respect, sir, èmi ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí ẹ fún mi láti bá yín ṣiṣẹ́, sir. Nítorí ẹni tá a fún níṣẹ́ tó ń ṣiṣẹ́ dáadáa tó dẹ̀ ń gba owó oṣù, kò sí ọ̀gá ẹ̀, ara ẹ̀ ló ń sìn. Torí tá a bá bá oníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ máa ṣe. Tá a bá dẹ̀ bá ṣe, kò lè gbélẹ̀. Kò sí èmi ìjọ òkun, irú ẹni bẹ́ẹ̀ wà láyé ni. Tí kò bá sí láyé mọ́, wọ́n máa pẹ̀lú mi. Fún ìdí èyí ọ̀gá, gbogbo ọpẹ́, ògo, ìyìn kó máa jẹ́ ti Ọlọ́run ọba tó dá wa sáyé.
Ó kú làákàyè. Báwo ni ó bá ṣe dùn tó? Kó jẹ́ pé ọmọ tó máa tara mi wá, ó máa gbára ẹ̀ jáde. Mo fẹ́ kọ́mọ mi náà ní làákàyè. Mo fẹ́ kí àwọn ọmọ mi náà lọ́gbọ́n lórí bíi tiẹ̀. Mo fẹ́ kó jẹ́ aya tó máa bímọ fún mi. Èyí nìkan ló lè fi mí lọ́kàn balẹ̀ wípé wàhálà tó ṣe lórí mi kò ní gbé. Ọmọ pẹ́ nínú ọlá. Mo fẹ́ jẹ́ ọkọ ẹ̀. Mo fẹ́ jáde orí ẹ̀.
Ẹ bá má bọ̀rọ̀ lọ síbi tí ẹ mẹ́nu lọ yìí. Ẹ ti bọ̀rọ̀ jẹ́.
Manager ńkọ́?
Oh, wow. And she has not been picking my calls.
Kò wá. Kò gbé kọ́.
Razak sọ pé báńkì wa ti sẹ́yìn. Ó dẹ̀ lóun á send owó. Kí ni wàhálà tó wá báyìí?
Àwọn àlejò yín ti dé o. Àṣé ìwà àtọmọ ẹ tẹ̀ ń dára tó tó bẹ́yẹn? Ó ń sọ fún ẹ wípé òdú níyàwó òun kì í ṣàìmọ̀ fọlọ́kọ ẹ̀, ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni. Kò burú o. Àwọn ò mọ̀ pé bí táwa fojú sí ọ̀nà ògbà mi o.
Ojú rí ó ṣáà ti mọ̀ ní rí, kò ṣáà lè lóhùn ò mọ̀ ni wọ́n báyìí. Official thing lèmi kàn fẹ́ ni, mo fẹ́ ká ṣe formality ni. A lè tọ́ pé torí pé a ti mọ̀ rí tẹ́lẹ̀ ká gbé níyàwó àṣàǹtẹ̀. Abeg. Button up, button up, button up, come on. Shina!
Oh.
Have I not told you not to bring any lady here but Niniola?
Dad, I told you about Sandra.
And I said no! Why?
Maybe Sandra was his girlfriend. Ó lè ti gbé lárí story.
Are you all right?
Meanwhile, right? Kò.
Kò sí nǹkan kan tó ṣe mí, nǹkan tó bá wà ń bẹ̀ gangan ní kẹsàn.
Mo dẹ̀ ti sọ nǹkan tó wà ńbẹ̀ ni pé no Monkele, nobody else.
Okay, Dad, this is.
I said no Monkele and nobody.
Is that something you're not telling me? Ṣé mo pé ẹ̀ ń dojú tì mí lójú àlejò mi ni?
Oh, ìwọ náà ti yẹ̀yẹ́ mi lójú ayé náà, ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Excuse me.
Dad. Daddy? Sandra, let's go. Let's go. Mom, I'm gonna see you some other time.
Auntie.
Ẹ káàsán.
Ẹ kú mẹ́ta.
Ṣé wàá pa?
Ẹ ràn.
Ṣínà! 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 Ṣínà!
Ìgbà kan rí mo rájò ìfẹ́ bí ẹni tí onígunlẹ̀.
Ṣínà! Ṣínà!
Jìnjí ayé mi sọgbà ìfẹ́, ó ń ṣe mí bí kò má lọ. Mo kéde ìfẹ́ ọ́, mo kéde ìfẹ́ lá, mo kéde ìfẹ́ ṣìnà mi, mo kéde ìfẹ́ fẹ́ mi wálé. Wọ́n kọrin ìfẹ́ fóun tó mo gbàgbọ́ lẹ́yìn ìfẹ́ dàgbà sí o. Èdè ìfẹ́ yé mi, mo gbà bẹ́ẹ̀. Ó yé mi ìjà kan nílédè lọ. Òkùnkùn ìfẹ́ bòmí ohun orí wa rẹ̀ ìyàwó.
Tó bá jẹ́ wípé ẹnìkan lè fẹ́ kọ́mọ yín fẹ́, ẹ fẹ́ kó fẹ́ ẹlòmíì, ó tún ní bí èèyàn ṣe ń ṣe náà. Ìwà ìlójútì àti ìdójútì ni gbà lélẹ̀ ìtẹ̀wù yìí nígbà tí kì í ṣe pẹ́ ẹ̀mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Má jẹ́ kí inú bí mi o. Tèmi yé mi o. No Monkele, nobody. How are you? Kí ló ń ṣe? Kí ni ẹ?
Ẹ mo dára, ẹ gbà mí, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Nínú nínú Nínú.
Nínú nínú ọ̀la. Ó máa lajú. Ọmọ náà. Omi ní kẹ́.
Omi, omi.
Ọ̀rẹ́ sir, thank God tí wọ́n tètè refer yín wá sí psychiatric níbí báyìí. Wọn bá kọ́ máa fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá ni. Yàtọ̀ sí àwọn oògùn tá a ti fún ní ibí báyìí. Kí daddy àti mummy Ṣínà tàbí anybody tí ó bá mọ̀mọ́ Ṣínà kó má ṣe wá síbí báyìí yàtọ̀. And kí Ṣínà gangan fúnra ẹ̀ kó má wá síbí báyìí. And tí ò bá rí Ṣínà, gbogbo kíní á tètè kúrò ní memory ẹ̀. Kí gbogbo relative Ṣínà náà kó má yọjú sí báyìí. Tí Ṣínà bá tiẹ̀ mọ̀ pé òun ò ní fẹ́, kó tiẹ̀ wá máa yọjú, kó wá máa bá sọ̀rọ̀ díẹ̀ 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 kí ara ọmọbìnrin fi yá. Àwa ọmọ bá ṣe máa separate wọn tí ò ní mú ìyọnu kankan dání.
Ẹ doctor, Sandra ti gbé Ṣínà lọ. Kò tiẹ̀ jẹ́ kó yọjú sí anybody. But doctor, èmi á gbìyànjú.
Yeah! Get out!
Ṣé kí n ká lọ sà?
No! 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 Olè! Mo fẹ́ gbàyàwó Ṣínà. Ṣínà ló ní mọ́kẹ́lẹ́, mọ́kẹ́lẹ́ ló ní Ṣínà. Dá! I said.
Hello, sir.
Well done, sir. Staff mi ni, ọ̀dọ̀ mi ló ti ń ṣiṣẹ́. Mo dẹ̀ ti ń wá sí pé, in fact, I'm disturbed.
Mo lérò pé ẹ rí ipò tó wà, and seeing her is dangerous to her health and to you as well. Please leave.
Leave.
Oh, ah, mo máa fi tẹ gan.
Oh, she looks fine. Looks so beautiful. Good. Yeah. All right. Good. All right.
Kí ni máa ṣe máa wá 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 ó ti ń pè mí látẹ̀ ẹ̀kan tí ń lọ ọ̀nà kí wọ́n bá bíbá ẹ̀.
Doctor, doctor. Ẹ jọ̀ọ́, please. Kí lẹ lérò pa lè ṣe tọmọbìnrin yẹn á fi gbádùn?
Well, tí ó bá rí Ṣínà tí wọ́n ń sọ yẹn, tí wọ́n dẹ̀ jọ ń sọ̀rọ̀ bíi tàtẹ̀yìnwá tẹ́lẹ̀, how okay.
Ṣínà.
Yes.
Who is Ṣínà?
Èmi ni Ṣínà. And ìyàwó mi ló jókòó lọ́wọ́ ẹ̀yìn yẹn, Sandra lórúkọ ẹ̀. That means I am married. Mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Ṣẹ́rí, gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ yẹn, ẹ má jẹ́ kí ìyàwó mi gbọ́ sétí o. Tí ó bá gbọ́ orúkọ yẹn pẹ́rẹ́, nǹkan tá à ń sọ ìkọlà máa sọ. And then for your information, we are moving to our base anytime soon. So I will suggest, advice mi fún yín ni pé bóyá kẹ́ ẹ wẹ́ni tó jọ mí and let the person go stay with her in the hospital. That's my advice. Thank you.
I won't let you go. And I mean it.
Bá mi, ó ti pẹ́ tí mo ti bá wọn ṣáájú ọ̀rọ̀ ọmọ bí. Wọ́n ti wá náwó náwó, wọ́n ti nára gan kán tó róyún ẹnu. Ẹ wò ó, ṣe rí nígbà tó tún wá ní oyún ìtàn, kò wá kókó ọmọ wáyé, ló bá di kọ ọmọ wáyé. Èmi náà ti wá sa gbogbo pa mi pátápátá gẹ́gẹ́ bí oníṣègùn. Kọ̀ náà ni gbogbo ẹ̀kún jalè lórí. Mo wá wò pé ọ̀rọ̀ ẹ ti wá ká gbàgbà, ó ti káàárẹ̀ ni mo ṣe tọ̀ yín wá bá mi.
Yẹ ń wọ́wọ́ rẹ̀.
Ṣé owó tiẹ̀ dà?
Ọjà nǹkan yẹ sọ.
Ṣé kan?
Wọ́dà. Àwọn àgbà ló di oyún márábìnrin yìí náà. Ẹ rí bí ẹnìkan kan bá gbìyànjú àti gbẹ̀bí ẹ̀, yóò fi nǹkan rọ́pò o. Nítorí pé ń wáyé ọmọ náà mú májẹ̀mú kan lọ́wọ́ ni. Ṣé wàá rí ogun ti ṣẹ́ o. Tẹ́ bá ti ń bímọ yìí, tó bá ti ń di ọjọ́ kẹta, èyí níjọ́ 10 òní. Bẹ́ẹ̀ ni, ó yà yín lẹ́nu, yóò bí eléyìí níjọ́ 7.
Àmín, àmín.
Ọ̀rọ̀ àmì kọ́, èmi mo sọ̀rọ̀, yóò bí bí ọba bí ẹ pa mí. Tẹ́ bá ti wá bí, tó bá ti jọ́ kẹta, ẹ gbé ọmọ náà wá, ó láwọn ètò tá a ṣe fún. Kíní tí mo fún oníṣègùn yín yìí, gbogbo àwọn ohun tẹ́ lò tí ó fi rọrùn, èmi ó ṣàlàyé fún un.
Àmọ́ ìkìlọ̀ kan ń bẹ ń bẹ. N ò pé ẹ má gbé e lọ ilé ìwòsàn ìbò o, àmọ́ wọn ò gbọ́dọ̀ fábẹ́gbẹ̀bí fún un. Gbọ́, wọn ò gbọ́dọ̀ fábẹ́gbẹ̀bí fún o.
Àtúbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ ṣe sọ.
À ń káwọn ọmọ mi o.
Ẹnìkan gbẹ̀bí ewúrẹ́ tí fi bí, ẹnìkan gbẹ̀bí àgùntàn tí fi bí, wẹ́rẹ́ lewé ń bọ́ lára igi tí ìnigi lára. Àjọkẹ́ epo dá, Àjọkẹ́ epo dá.
Mi ò rẹ́pọ̀ omi mọ ibi tí Ṣínà gbé sí o.
Ah! Ah! Irú àṣìṣe wo ni Ṣínà ṣe báyìí? Ah! Ah! Ṣínà! Ṣínà!
Orí mi ò ní burú, àṣẹ. Mi ò ní dáràn, ayé mi ò ní bàjẹ́, àṣẹ. Mi ò ní ṣòfò, àṣẹ. Mi ò ní ṣiṣẹ́, mi ò ní jẹ gbèsè.
Mo lẹ́ni tí ó gbẹ̀bí ẹni yìí yóò fi nǹkan rọ́pò. Wo ohun tó fi rọ́pò, odidi ọmọ. Àdúpẹ́ tí wọn náà tiẹ̀ bá rìn. Àmọ́ ohun gbogbo ti wà lérí kádàrá, kò sì lè tàsé láyé. Gbélédùn àti kádàrá pòun orin ni. Ọlọ́run ó wá bá yín wo mọ òun o, Ọlọ́run ó dá sí i. Kí wàá lẹ̀ jẹ́ tẹ́ jẹ́ fún ẹni tó fi ọmọ ẹ̀ tó fẹ̀mí ẹ̀ rọmọ tí yín?
Ẹ jẹ́ kó máa lọ. Mo sì fọ̀rọ̀ mi mọ́ Ọlọ́run lọ́kàn. Ṣé bó làjà mi ló fò pípọ̀ pé ẹ jẹ́ kó máa lọ.
Rárá, kò rí bẹ́ẹ̀. Tẹ́ bá ní pé ká máa lọ, táwa náà dẹ̀ lọ bẹ́ẹ̀, á jẹ́ wípé aláìmoore ni wá, á dẹ̀ kí n ṣabáramóore jẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá nínú ọlá, a ní láti fẹ̀mí ìmoore hàn. Àmọ́ tí wàá ti pé àti ibì kan rí ni àbá ní àgbélé fún yín ká fi dípò ọmọ tó ṣaláìsí. Odidi ọmọ là ń sọ̀rọ̀ pa yìí.
Àwọn ò tiẹ̀ ní gbàrọ̀, àní gbàrọ̀.
Ẹ ṣé sà, tó bá wá rí bẹ́ẹ̀, a fi ààyè nínú ọlá àti ààyè ẹlẹ́ẹ̀kan sí, a fi fún Ṣínà gẹ́gẹ́ bí ìyàwó. Tó bá ṣe ń fi ẹsẹ̀ lélẹ̀ báyìí, kó máa tẹ̀lé kiri bí mọ́ńkele.
Bẹ́ẹ̀ ni, kán jọ kàwé, kán jọ dàgbà pọ̀, kán jọ máa ṣe bí ìbejì títí tó ń ṣègbéyàwó, kó lọ́n fún wa tọ́.
Ọlọ́run bá ayé dá májẹ̀mú.
Èyí dúró gẹ́gẹ́ bí májẹ̀mú.
Bẹ́ẹ̀ ni, májẹ̀mú ni.
Ẹ gbà mí, àṣebẹ́ṣe máa ń pa nítàn fún mi pé step mother ni mo jẹ́ sí Ṣínà, àṣé òótọ́ ni. Àṣé ìtàn tó rọ̀ mọ́ Ṣínà àtọmọbìnrin yìí pọ̀ tó báyìí.
Kò mà tí ì tán síbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé Ṣínà kò yẹn ẹ̀mí gígùn wáyé? Tí ẹ kẹsàn ju tẹ̀gbọ́n ẹ̀ tó kú lọ ni, àbí kú làwọn méjèèjì. Oore tó ṣe ó pè ọ́ dáadáa, ìwọ ló pè fún jù. Yàtọ̀ séyìí o, Ṣínà yẹn rí owó wáyé o. Tí ọ̀bá rẹ́ni farati kò lè dá nǹkan rẹ̀ ṣe o. Oore tó wá ṣe ó pè ọ́. Torí ọmọ tí wọ́n fi dá májẹ̀mú ìfẹ́ fún Ṣínà, ọmọ eléríire gbáà ni. Ẹni tí ọmọ ní bá gbélé ayé fẹ́, tó bá yẹn ẹ̀mí kúkúrú tẹ́lẹ̀ yóò dẹ́lẹ́mí gígùn. Téèyàn bá yẹn rí ìṣe látòde ọ̀ràn, tó bá bá ọmọ táwọn wí yìí rìn, yóò dológo. Tí a bá wá lè pawọ́pọ̀, yíyin jẹ́ ọmọ yìí ń bẹ lọ́wọ́ Elédùmarè, ń bẹ lọ́wọ́ wa o. Tá a bá lè tọ́ wọn léèwé tí wọ́n jọ ń lọ, tó mọ̀ tán tó sìn tó mòsì sọ́tàn, Tẹ́ ẹ mọ Ṣínà ní máyàmí òun á yàbàyàbà, ikú ayé kan ò lè gbé wọn pamọ́. Wọ́n dẹ̀lẹ́mìí gúngùn ni ẹ̀. Mo wá ń bẹ láyé ni o, ń tán ń bẹ láyé ni o, ìtọ́jú àwọn ọmọ ọ̀hún ń bẹ lọ́wọ́ rẹ o, ó dọwọ́ rẹ o.
Ẹ̀sìn mọ̀ gba nǹkan lọ́wọ́ mi o. Èmi ni mo á bá Ṣínà sọ̀rọ̀ á lóun ò gbọ́.
Tí n bá ní ṣìyàn gbọ́, ọláhàn dókítà sọ pé tí ọmọbìnrin yóò bá fojú kan ọmọkùnrin yìí kò lè gbádùn.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ wo, mo fẹ́ kẹ́ bá ran ọmọbìnrin lọ́wọ́. Tí kò bá fẹ́ mi, tí kò bá bá mi ṣiṣẹ́, àlàáfíà ẹ jẹ mí lógún. Irú ọmọbìnrin yìí ò gbọ́dọ̀ kú o, kódà kò gbọ́dọ̀ ya wèrè. Àánú ẹ̀ ṣe mí nígbà tí mo rí dó kò fẹ́ rí mi sójú. Ọmọkùnrin yìí ló ṣà ń pariwo kùrà. Kódà mo wá ọmọkùnrin yìí lọ, ọmọkùnrin yìí fi ìyàwó aládédè tiẹ̀ hàn mí, èyí tó túmọ̀ sí wípé ọmọkùnrin yìí ò lè fẹ́ láéláé. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ bá mi ràn án lọ́wọ́, mo fẹ́ kọ́ ọmọbìnrin yìí gbádùn. Ẹ jọ̀ọ́.
Kò burú. Ṣé bo ní tó bá ti fojú kan ọmọkùnrin yìí ó gbádùn?
Nǹkan tí wọ́n sọ nìyẹn.
Á fi tìbílẹ̀ rẹ tàwọn oníṣègùn òyìnbó lọ́wọ́ ni. Ẹ sọ wá rí ń fún ọ lóòkà kan. Òòkà yìí òòkà ṣújú ni. Tó bá ti tì í bọ́wọ́ báyìí, wọ́n bá ti pèrè ẹ̀ náà lọ́ọ́ máa jẹ́ o. Ṣùgbọ́n o ò gbọ́dọ̀ lo òòkà yìí níbi tí dígí bá wà o. Tó bá yẹ fẹ́ lò ó níbi tí dígí bá wà, tí mẹ́nẹ̀mẹ́nẹ́ bẹ́ẹ̀ kọ́ yẹ̀rì báyìí, wọ́n gangan wọ́n máa rí o, kódà kó jẹ́ ní òhò lẹ̀.
Well, ṣebí kí n lò ó kọ́mọbìnrin yẹn fi gbádùn ni. Màá dẹ̀ lò ó, tó bá dẹ̀ ti gbádùn tán màá dispose ẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe.
Tó bá wá gbádùn tán tó rí i pé wọ́n ni, ó tún láwọn ètò kan tí ń ṣe fún ọ tí ó fi gbádùn dáadáa.
Ó ti tán gbà yẹn, ó ti tán. Ẹ ṣeun gan, ẹ ṣeun.
Àdúrà wọ́n gbà ó lórí bá ṣe fẹ́.
Ṣínà.
I'm sorry. I'm deeply sorry. Okay. It's okay. I'm sorry. I'm sorry. I'm so sorry. I'm so sorry.
Ifá ojúkojú lájọ dá, àdéhùn ìmùlẹ̀ lájọ ṣe. Ifá ojúkojú lájọ dá, àdéhùn ìmùlẹ̀ lájọ ṣe. Bó bá wáyé ó de ewúrẹ́ tó dá fánù ẹnu rẹ̀ láìkú.
Baby, Jọ ṣé ìlú òyìnbó tó lọ ló jẹ́ kó wá too romantic báyìí?
Yeah.
You were not this romantic before you left Nigeria.
Mm. Okay. Look at that.
Shina! Shina! Shina, stop! Ah, stop that! Shina!
Sorry.
Sorry. Shina!
I have to go.
Shina! Shina, stop now! Shina! Shina! Oh, serious. Eré pa ẹ̀ ti pọ̀ jù.
Got you.
Okay. Let me ask you a question.
Okay.
What if the Shina you think you're following isn't the Shina you truly know? What will you do?
You mean you?
Yes, me.
Change to somebody else?
Yes.
With all this love?
Yes.
Care?
Of course.
Romance?
Yes.
Performance?
Yes.
Shina, whatever and ever you happen to change to, I will forever love you, my baby. I love you.
I love you too. Yeah. You want me to open the gate? Or I should just leave you here?
No, no, no.
Whoa! Ooh.
Ọkọ mi. How are you?
Good, good.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? What's wrong with you? Kí ló ṣe ẹ́? Kí ni nǹkan tó ṣe ẹ́? Wá, kí ni nǹkan tó ṣe ẹ́? Farabalẹ̀, ní sùúrù, ní sùúrù, farabalẹ̀. Ní sùúrù sẹ́, farabalẹ̀. Farabalẹ̀. Yes, sir. Farabalẹ̀. Wait, wait, wait.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Girlfriend mi ni, kò sí nǹkan kan.
Ẹ sure?
We are fine. We are very fine.
Yes!
Yes! Hey, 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 hey! Farabalẹ̀. Ní sùúrù, ní sùúrù. Kò sí nǹkan kan sẹ́, kò sí. Ah! Ní sùúrù. Oh. Ah! Kò sí nǹkan kan sẹ́, kò sí nǹkan kan ní girlfriend mi ní nǹkan. Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan.
Kí lẹ fi ṣe?
Kò sí nǹkan kan. Ó kọ all of a sudden, ó pariwo, ó pariwo, girlfriend mi ni.
Ẹ́?
Girlfriend mi ni, all of a sudden ó kọ pariwo ni. Ó kọ pariwo ni.
Ọ̀gá.
Ẹ jọ̀ọ́.
Ẹ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn àbí?
Girlfriend mi.
Girlfriend yín wo?
Girlfriend mi ni sẹ́.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn àbí?
Irọ́, irọ́, èmi gangan mo gba yàrá, èmi mo mú wá bí báyìí.
Girlfriend yín ni.
Bẹ́ẹ̀ ni, girlfriend mi ni.
Kò dẹ̀ sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn tẹ́ girlfriend yín ni.
Kò sí nǹkan kan, honestly. Èmi gangan mo, èmi ẹ.
Shina! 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 Shina!
Stop! Go back! What is the problem? Go back to him. He saved your life. He stayed with you during the time of trials. Go back to him. Òun ni ò ní jẹ́ kí ìjákulẹ̀ tí mo fún ẹ kó yẹ̀ ní wèrègbè. For me, I am engaged. Go back to him.
Are you okay? Are you fine?
Yes, yes. How Did I get here? Jesus. Sir.
Nígbà kan rí mo rájò ìfẹ́ bí ẹni tí onígunlẹ̀ ìjìnjí ayé mi sọgbà ìfẹ́ ó ń ṣe mí bí kò má lọ. Mo kéde ìfẹ́ ọ́, mo kéde ìfẹ́ lá, mo kéde ìfẹ́ ṣìnà mi, mo kéde ìfẹ́ fẹ́ mi wálé. Wọ́n kọrin ìfẹ́ fún ohun tó mo gbàgbọ́ lẹ́yìn.
Àwọn màmá ní kí n dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Wọ́n ní ẹ ṣé gan, báwọn dúpẹ́ o. Fáà tó yẹ kẹ́ gbá wọn gan, bọ̀ wọ́n kọ́ sáré lọ ṣe one or two things tó wà very very important ni. Ẹ ṣé gan. Èmi náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, àdúpẹ́. Gbogbo eléyìí tí wọ́n dẹ̀ ṣe, má jẹ́ kẹ́nìkan tàn ẹ́ pé wọ́n fẹ́ lùgbàbùkún o. Sórí èèyàn tó bá dúró tíyàn lọ́jọ́ ìṣòro, tó dúró tíyàn lọ́jọ́ ìpọ́njú, òun gangan lèèyàn gidi. Ṣé o ti gbọ́? Ẹ ṣé gan sir, thank you very much. Ẹ ṣé, àdúpẹ́ gan.
Well, Ọlọ́run ọba ní ká dúpẹ́ fún. Are you fine now?
I'm very fine.
Are you sure? Thank you so much, doctor. Ẹ ṣé gan.
Ọlọ́pẹ́ tó sí.
So, I'll help you with this.
All right.
Ẹ ṣé gan.
Ọkọ mi, ah, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ní dààmú, ẹ ní dààmú. Ẹ wo gbogbo ohun tó mí àtẹ̀yí tí ò mí nù nǹkan yín, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run bá mi fàlùbáríkà sí. Ẹ ní ya wèrè láéláé, ẹ ní fojú sunkún ọmọ. Ah, ọkọ mi, oore ló ṣe mí, ó ṣe mí lóore ni. Eléyìí ò sínú pé yàn ń fèrú gbà bùkún, kò sí ní tó jọ, oore ló ṣe mí. Mo dẹ̀ máa dúpẹ́ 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 ni. Lágbára Ọlọ́run, ẹ bá kọ àbírú, ẹ bá bo àbíyè, ẹbí méjì, ẹbí bẹ́ta, ẹbí bẹ́rin, ẹbí tí tẹ́bí sọ pé Ọlọ́run ó tó wọn fọmọ mọ́ ni. Ó ṣé ọkọ mi, ó ṣé, mo dúpẹ́ o, bàbá mi ò ní dààmú, ò ní dààmú, ó dáa o.
Mummy.
Olúwa ṣeun. Ṣorí ńgbà tó ń pariwo, Olúwa ṣínà o, Olúwa ṣínà o, Olúwa ṣínà o, Olúwa ò tí ì ṣínà ìgbà yẹn. Ìgbà yẹn Olúwa dínà ni. Ìsìn lolúwa ṣẹ̀ṣẹ̀ ṣínà, tó ṣínà owó, tó ṣínà ayọ̀, tó ṣínà oríire fún wa. Ṣé rí wèrè tó lọ yẹn? Ìyẹn ń ṣọkùnrin, kò ń ṣe ọkọ, kò ń ṣèyàn gidi. Sórí ẹni tó bá dúró tìyàn gbà ṣòro, ní tó ń pè ní ọkọ nìyẹn, ọkọ lélẹ́yìí. Ibi tó fẹ́ jókòó sí gangan ló ṣẹ̀ṣẹ̀ dé yìí. Lágbára Ọlọ́run tẹ máa bímọ alálùbáríkà tí èmi gan máa bá yín tọ́mọ tó máa jẹun.
Fàyè mi ṣe wọ́ndà, ìfífàyè mi ṣe yanu. Nígbà kan rí mo rájò ìfẹ́ bí ẹni tí onígunlẹ̀ ìjìnjí ayé mi sọgbà ìfẹ́ ó ń ṣe mí bí kò má lọ. Mo kéde ìfẹ́ ọ́, mo kéde ìfẹ́ lá, mo kéde ìfẹ́ ṣìnà mi, mo kéde ìfẹ́ fẹ́ mi wálé. Wọ́n kọrin ìfẹ́ fóun tó mo gbàgbọ́ lẹ́yìn ìfẹ́ dàgbà sí o. Èdè ìfẹ́ yé mi, mo gbà bẹ́ẹ̀. Ó yé mi ìjà kan nílédè lọ. Òkùnkùn ìfẹ́ bò mí ó rí wá rẹ̀ ìyàwó.
Láṣẹ òun gbogbo lọkọ alálùbáríkà, ọkọ lórí. Ta ni o?
Ọpẹ́lọpẹ́ olóore ìmọ́lẹ̀ tó
Mọ́mì.
Ṣé ẹ̀yà ẹ ń bo lẹ ti bọ̀? Ta lẹ ń béèrè? Ta lẹ ń wá? Níbo lẹ ń lọ? Ṣé yẹ pé ẹ ṣílé wọ̀?
Èmi ni Ṣínà.
Àbúló ṣínà gbà tó wá ṣínà nǹkan kí n tèmi àti ẹ. Níbo ló ti ń bọ̀? Níbo ló ń lọ? Ó dàbí pé ibi tó lọ òye ẹ, ó ṣìnà, ó mọ ibi tó lọ, ó béèrè àdírẹ́sì kó tó wá.
Àtọ̀ mo ní kí n wá bẹ̀yàwó mi wò náà ni kí n mọ how she's faring.
Ṣé ṣe bóyá atẹ́gùn fẹsẹ̀ lọ́pọlọ? Òru tó mú ikùn dey affect brain ẹ̀. Dá mi lóhùn. Àyìnkọ́ kó affect brain ẹ̀. Ìyàwó ẹ̀ dà? Ọwọ́ ta ló ti tọrọ ọmọ? Ta ló kóṣù wá fún? Ta ló kọ́ gẹ̀dẹ̀ wá fún? Sí ọ̀rẹ́ ọ. Eléyìí ò ṣe ìyàwó títí ẹ o. Ò tí ì rí ìyàwó ẹ rárá. Wọn ò tí ì fi ìyàwó ẹ hàn. Tí n bá tún gbọ́ pé o pe ọmọ mi níyàwó ẹ, ayé ẹ máa bàjẹ́ ni.
Ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́ already. Ó ti bàjẹ́ pátápátá. Àtúnṣe náà ni mò ń wá kiri ni mo ṣe ní kí n wá sọ́dọ̀ ẹ̀, nítorí ọ̀dọ̀ ẹnìkan làtúnṣe yẹn wà. So tá a bá make amends, a lè continue pẹ̀lú life wa. Ó ti bàjẹ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Sọ̀rọ̀ yẹn ló bàjẹ́ yẹn, àlùtà continua ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni kò lè get back to normal. Ṣé orí lẹ́yìn ọlẹ̀ ayọ̀ ti sàn nú ẹ̀? Wo, ó ti lóyún bó ṣe wà yìí.
Ah, that should be my pregnancy.
Are you alright? Are you insane? Pregnancy bí gbẹ́nu lẹ́jọ́ kó la gbogbo ẹnu kalẹ̀. Fọwọ́ ẹ jẹ́ kó mọ bọ́wọ́ ẹ ṣe ń lọ. Fọwọ́ ẹ hàn. Fi ṣakọ sí ṣakọ sí.
Mami.
Kí ló ṣe? Èrè dákú, olórí burúkú, ìdè ìdè ìdè, èrè dákú.
Ọlọ́run bá ayé dá májẹ̀mú kò yí. Ayé ń jáyé